Ẹ ti rí aṣáájú elégbògi nìyí o, herbal therapy. Ẹ wà gbẹnu ọkàn ẹ̀mí ni mo sọ bẹ́ẹ̀. Ṣé ẹ ṣáà mọ̀ tí fúnra olóyè kan kí n tó sọ fún yín nípa kínní, ẹ mọ̀ pé mo ti dán wò, mo ti gbọ́ ń pa ẹ̀, mo ti jẹ́rìí rẹ̀ wò, mo ti ṣáà wò, mo ti yékéwù rẹ̀. Ẹ wọlé pẹ́ lórí ẹ̀ ní o, kóńbò pẹ́ lórí ẹ̀, kóńbò. Ìwọ ọmọkùnrin tó fẹ́ pẹ́ lórí ẹ̀, ẹ̀ ń pa àwọn ọmọ wọ̀nyí, ọ̀daràn ni wọ́n, bí kò pa á, bí kò rún ẹ lẹ́yìn, bí kò ṣe é léṣe, bí kò kẹ́sẹ̀ sókè, èèyàn má dà wọn lójú eré lè àpẹ́ lórí ẹ̀, yóò sunkún, yóò ké, yóò tún bẹ̀bẹ̀. Èyí mi eléyìí mo dání sóòrè lè ó ti rí kanramọ́ kanramọ́ kanramọ́. Ọmọ tó bá lóun jẹ́ nǹkan kan, ọbẹ̀ ṣe ọ́ léṣe, ọ́ kanramọ́, ọ́ kanramọ́ ní gidi nísàn ooo. Wọ́n jẹ́ ń sọ jù bẹ́ẹ̀ lọ. O rí i pé inú rẹ̀ kún, inú rẹ̀ ń kùn, ọgbọ́n ẹ̀ ń ṣe bákan bákan. Ọ̀sẹ̀ àdélé ìjẹ níwọ̀nba wọ́ọ́rọ́wọ́ wọ́ọ́rọ́wọ́ lọ́ọ́ yá dànù, gbogbo yóò sì lọ. Ẹ gbádùn, ṣe ẹ gbádùn tí mo wí? Ẹ yá tẹ́ra wọn.